Nípínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ ti di bámi o, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC ti ní Iyiola Omiṣore àtàwọn mìíràn ò lẹ́tọ̀ọ́, wọn ò kójú òṣùwọ̀n láti dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀. Gọ́ngọ́ sọ. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìgbìmọ̀ aláṣẹ àti tó ń ṣe àyẹ̀wò fáwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC, lára àwọn tó ti fìfẹ́ hàn páwọn fẹ́ dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó ní wọ́n ti ní àwọn méjì péré òun ló gbògòjà o lẹ́yìn àyẹ̀wò. Nígbà tó ń ṣe àgbéjáde àyẹ̀wò ọ̀hún lọ́kọ̀ọ̀kan èjèèjì, Olóyè Obinna Uzo tó jẹ́ alága ìgbìmọ̀ ọ̀hún ní bẹ̀rẹ̀ látòrí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan rí, Olóyè Iyiola Omiṣore, ó ní Babátúndé Ọ̀rálùsì, Oyèdòkun Babayẹmí, Dókítà Akin Olújìmí, Benedict Alabi, Adégòkè Rasheed Òkìkí, Sẹ́nitọ́ Babájídé Ọmọwúrà rẹ̀. Ó ní wọn ò mọ̀ kójú òṣùwọ̀n o, torí pé gbogbo fọ́ọ̀mù àtàwọn ìwé tán buwọ́lù òun ló kù díẹ̀ káàtó. Ó ní gẹ́gẹ́ bí ìlànà ẹgbẹ́ òṣèlú APC ṣe fi kalẹ̀, ó yẹ kí èèyàn márùn márùn tó jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti wọ́ọ̀dù kọ̀ọ̀kan kó bu ọwọ́ lu ìwé wọn, eléyìí tí wọ́n kùnà láti ṣe o. Ó ní fún ìdí èyí, àwọn tún gba àwọn oríṣiríṣi ẹ̀sùn àṣeṣemọ́ṣe lórúkọ àwọn olùdíje kan, táwọn sì ṣe àyẹ̀wò rẹ̀ fínífíní, táwọn rí i pé lóòótọ́ lẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Ó ní fún ìdí èyí o, gbogbo àwọn wọ̀nyí ó ní wọn ò kójú òṣùwọ̀n o láti kópa níbi ètò ìdìbò abẹ́nú eléyìí tí ó wáyé lọ́jọ́ 13 oṣù yìí. Lẹ́yìn náà ni wọ́n wá kéde àwọn méjì péré tí wọ́n ní wọ́n ti wẹ̀, wọ́n ti yán kẹ̀kẹ́ o láti kópa níbi ìdìbò abẹ́nú ọ̀hún. Wọ́n kéde arábìnrin Mulikat Abiola Jimoh pé ó perégedé o láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí olùdíje. Bákan náà ni wọ́n kéde Munirudeen Bọ́lá Oyèbáméjì gẹ́gẹ́ bí ẹnì kejì tí yóò lórí ọ̀fẹ́ tó sì gba òǹtẹ̀ àti àṣẹ ìgbìmọ̀ olùwádìí ọ̀hún, kí wọ́n sì mọ̀ ṣètò ìdìbò abẹ́nú láàrin àwọn méjèèjì.